Aláròye máa wí o.
Èyí lohun tí òṣèré obìnrin ilé wa ní Bímbọ́ Adémọ́yè ṣe lọ́jọ́òbí ẹ̀. Arẹwà òṣèrébìnrin ilé wa pupa tó ṣeré bété ní Bímbọ́ Adémọ́yè tí àwọn tiẹ̀ mọ̀ sí Ìyá Barakat tàbí Síbẹ̀ ṣe ayẹyẹ ọjọ́òbí ọdún 24 rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kejì ọdún yìí. Obìnrin tó kópa Arọ́lákẹ́ nínú sinimá tó milẹ̀ tìtì tí wọ́n ń pè ní Aníkúlápó tó tún máa ń ṣeré aláwàdà Ìyá Báràká àti Síbẹ̀ nínú àwọn eré àtìgbàdégbà rẹ̀ tó gbé àwàdà kẹ́ríkẹ́rí wọnú gbogbo ohun tó sọ lọ́jọ́òbí ẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìṣe àwọn òṣèré tíátà àtàwọn gbajúmọ̀ míì, ṣáájú ọjọ́òbí wọn ni wọn yóò ti máa dá kẹ̀kẹ́lúkẹ́. Bí wọ́n ṣe ń gbé fọ́tò oríṣiríṣiì sí i ni wọn yóò máa kọ onírúurú nǹkan nípa ara wọn. Àmọ́ tó jẹ́ pé lálẹ́ pátápátá ọjọ́òbí ẹ̀ ní Bímbọ́ tó gbé fọ́tò tó ti yà nígbà kan rí, ṣùgbọ́n tó jẹ́ fọ́tò tó fàyìn dáadáa sójú òpó ayélujára ẹ̀, tó sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún ìfẹ́ tán fi hàn sí i àti ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tán fún un lọ́jọ́òbí ẹ̀ náà, títí kan àwọn tó ṣètò ìyanu ńlá tí wọ́n wá sí ilé ẹ̀ láìròtẹ́lẹ̀. Ó ní, mo gbọ́ pé wọ́n ní ẹ̀ ń wá mi, ẹ má bínú, ọjọ́òbí tí ọ̀tẹ̀ yìí dùn kọjá bó ṣe yẹ ni. Mò ń lúwẹ̀ẹ́ nínú ẹ̀bùn oríṣiríṣi àti ìfẹ́ tán fi hàn sí mi. Àmọ́ ṣá, mo kú oríire ọjọ́òbí mi. Ẹ ṣeun gidi gan fún gbogbo ìfẹ́ tí ẹ fi hàn sí mi. Mo nífẹ̀ẹ́ yín gidi gan ni. Ó yá, ẹ ṣe bí ẹni pé ẹ ò rí fọ́tò mi eléyìí rí. Mi ò rántí ya fọ́tò lọ́jọ́òbí mi ni. Ẹ̀rín ni àwọn ọ̀rẹ́, olólùfẹ́ àti àwọn ẹlẹ́gbẹ́ obìnrin yìí nídìí tíátà ń rín pẹ̀lú bí wọ́n ṣe ń kí náà. Wọ́n ní eré àti àwàdà rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ fún un pé fọ́tò yẹn wà pa gidi. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.